Ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin onígbàgbọ́ òdodo, inú wa dùn, ọkàn wa balẹ̀, a ò nílò òun gbè sọnù bí òun ṣe bí ọmọ. Àwọn mùsùlùmí, àwọn alágbàkọ àárín wa, àwọn ló máa ṣorí burúkú, àwọn máa ṣorí ire ní tiwa ní. Inú wa máa dùn, ọkàn wa máa balẹ̀, a máa rí ohun rere ṣe. Àwọn mùsùlùmí wọn máa ṣàgbákò ni, wọ́n máa tó koroko bọ́sọ̀ kòrókò tó ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Ó ti ń gbóná máwọn ẹlẹ́sìn ìmàle, àṣírí ti tú pípẹ́ àwọn ló ń jí wa gbé, àwọn ló ń gbé wa pa, àwọn náà sọra wọn di ajogun mùjẹmùjẹ lórí ilẹ̀ káàárọ̀ oòjíire. Àṣírí ti wá tú, àwọn mùsùlùmí wọn ń sá kọlọ́bà kọlọ́bà káàkiri. Ṣe rí, wọn ò mọ̀ pé irú èní yìí lè dé bá àwọn lórí ilẹ̀ káàárọ̀ oòjíire. Wọ́n rò pé káwọn máa yọ wa pa, wọ́n ṣe pa àwọn Haúsá tán, wọn lọ́ fẹ́ máa pa wá náà lórí ilẹ̀ wa, nítorí pé kí ni Allah ti ṣèlérí fún wọn pé òun ti fi ọlá ọlá wọn, oríire wọn, ìgbé gbogbo tó fẹ́ dà láyé, òun ti fi ṣe pàṣípààrọ̀ pẹ̀lú wọn fún ọgbà àdẹ́rà ìyẹn àlùjọ náà. Wọ́n máa pa àwọn ọ̀tá Allah, àwọn ọ̀tá Allah náà máa pa wọ́n padà. Àwọn tó bá pa lójú ọ̀nà wípé wọ́n ń dáàbò bò, wọ́n ń jà fún Allah yìí, Allah ò ní ṣiṣẹ́ wọn lófo. Allah sọ pé tó bá dé àlùjọ náà, pé òun tó bá dọ̀run, òun máa fún àlùjọ náà nídẹ̀ra níbi tí odò ti ń ṣàn. Ẹ rí pé àwọn aláàrùn ọpọlọ làwọn wọ̀nyí. Ìwé táwọn kan kọ, ìwọ wá kà, ó wá di wèrè pẹ̀lú yẹn sáàárín ìlú, ó wá ń pa ìran ẹ̀, ó ń kó bá ìran ẹ̀, ó ń pa ìran tiẹ̀ lára látara pé ó lọ kàwé àwọn Saudi. Ṣé ọmọ Saudi kan ó lè ka ìwé àwọn Americans kó wá máa fi lò yẹn láti bàálù tiẹ̀ jẹ́? Ṣé Americans kan ó lè kàwé Saudi kó máa balẹ̀ ẹ̀ jẹ́? Ìyẹn ṣe tẹ́ pé àwọn èèyàn dúdú akàn ya ìkà aya ká máa ba nǹkan jẹ́, ba nǹkan jẹ́, because tó bá kí n ṣe pé ó wà nínú èròǹgbà wa, ó wà nínú ẹ̀jẹ̀ wa gan ká máa ba nǹkan jẹ́. Èyí ṣe tó fi máa kàwé oníwèé tó ní kó máa ba ayé ìran ẹ jẹ́, tí àánú ìran ẹ ò dẹ̀ ṣe é, ó àbádọ́ ẹ̀gbẹ́ láéláé, ìwé ilé mi lè lò, mi lè wúrú bàbá ẹ fúnra mi. Ẹ̀yin ọmọ atoko wa balẹ̀ jẹ́, ẹ̀yin akótilétà ọmọ, ṣe rí ta bá ní Fúlàní nìkan ló hàn wá lè mọ̀, àṣìwí ni. Olè ilé ló ń ṣílẹ̀kùn fólè òde, ló fi sọ pé olè kì í jàgbà kó má ṣàgbà lójú fìrí. Fúlàní tó tinú igbó wá máa jíyàn gbé láàrin ìlú, báwo ló ṣe mọ ibi tó ń lọ tó bá kí n ṣe kó lọ́wọ́ kan nílé nù o? Àlejò tó forú wọ̀lú tó júwe sàárẹ̀ afọ́jú, ta ni òòṣà ìmọ̀ pé ó ti lọ́wọ́ kan nílé nù o? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tẹ́lọ́ ń ṣàgbọ́dẹ̀gbà fáwọn Fúlàní tí wọ́n jí wa gbé, tí wọ́n ń gbé wa pa yẹn, ẹ̀ ṣọ́ra, nítorí pé kí ni ẹ̀ ń kó bá ìran tí ni. Fúlàní ò ní ẹ́fà ṣe alámì ìran tiẹ̀ fún wọ kí ìwọ lọ bá tiwọn jẹ́, kó lọ kó bá wọn, kó lọ pa wọn láéláé. Wọ́n máa ń fohùn ṣọ̀kan. Àwọn ọmọ káàárọ̀ òjíire yìí náà la sọ́ra wá dolórí burúkú kalẹ̀ sórí ilẹ̀ ayé láàyè, tá à ń ba tiwọn wá jẹ́, tá à ń ba tiwọn rán wa mọ́gi, nítorí pé ọ̀nà táṣà fẹ́ jẹ ṣá, nítorí pé at the end of the day it always boils down to nǹkan fẹ́ jẹ gangan náà ni. Promise tí Allah ṣe fún wọn yẹn gan náà, wọn ò fọkàn sí promise yẹn. Wọ́n tún lo Allah gan ni, wọ́n use Allah ni, wọ́n ń lo ọ̀rọ̀ Allah láti máa fi carry out iṣẹ́ Allah for their own personal gain lórí ilẹ̀ alàyè yìí. Ọ̀run yẹn gan kò sí lọ́kàn wọn. Bó ṣe ń pààyàn, jíyàn gbé, táwọn èèyàn ṣe ń ké, àwọn kéékèèké bó ṣe ń sunkún, tẹ́ ẹ̀ rẹ́jẹ̀, tẹ́ ẹ̀ rí gbogbo yẹn, ó yẹ kó máa tọ́ṣe àtẹ̀gàn pé ah, ní tí mò ń ṣe yìí gan, ẹ̀rí ọkàn, ní tí mò ń ṣe yìí gan, kí ni assurance pé tí mò ń ṣe yìí, ìlérí tó promise mi máa rí gbà? Èèyàn sọ fún ẹ pé ah, ọmọ kan láti Èkó dé Kánò, mo fẹ́ kó fi katapila kó bá mi fi wúlẹ̀ láti Èkó dé Kánò, tó bá ṣe gbogbo wàhálà yìí tán, tó bá ti wá kú o ni màá fún ẹ lérè lọ́rùn. Ṣé tí n bá sọ bẹ́ẹ̀ fún ẹ pé ṣé irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, tó bá ti wá kú ni màá lọ sanwó fún ẹ lọ́rùn, ṣé o máa gbà mí gbọ́? Èyí ṣe tó wá kàwé kan tó ní kó máa pààyàn bá tèèyàn jẹ, o máa lọ gbèrè lọ́rùn. Èyí ṣe tó gbárùkù bẹ́ẹ̀ yẹn gbọ́. Àbọ̀rọ̀ náà ní à ń sọ fún ọmọlúwàbí tó bá dé tí adódindi, nítorí pé ọmọlúwàbí ti lọ ń kàwé àwọn lárúbáwá, ìwé pààyàn pààyàn pààyàn, àbọ̀rọ̀ kò wá tó fún ọmọ wà wá rojọ́ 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 fún ọmọlúwàbí. Tó bá ń gba ọ̀nà, yóò máa gba nugbó, tó bá ń gòkè, yóò máa gbàsàlẹ̀, tó bá ń gbẹ̀gbẹ́, yóò máa gbẹ̀gbẹ́. Kò ní aṣá make sure pé òun àláì pẹ̀lú ẹ̀ on purpose. Èèyàn wá jẹ́ ká jí ẹ̀sìn máa lé ogún ní gbogbo ibikíbi tí ẹ̀sìn máa lé bá ti wọ̀, ogun máa ṣe yọ ń bẹ̀ ni. Èyí náà wo ẹgbẹ́ gbogbo àwọn nǹkan tá à ń kà nínú ìwé wọn jáde yìí, ìwé àwọn ohun èèwọ̀ lélẹ́yìí aládẹ́sílẹ̀tọ̀. Èyí náà gbọ́ tààfà yẹn sọ ká máa bọ́ ọmọ kékeré sùn. Ànábì fáìṣà lọ́dún 6, ànábì bàbá 57 years ó fọmọ ọdún 6. Ẹ̀yin náà gbọ́, ẹ wò, ṣé ọ̀rọ̀ tó ṣe é gbọ́ ni? Ṣé ọ̀rọ̀ tó dá létí ni? Ànábì fáìṣà lọ́dún 9, lọ́dún 6. Yìí tó fẹ́ ká máa ṣe lórí ilẹ̀ wa lélẹ́yìí tó ń tẹ̀ mọ́ wa létí yẹn pé káwa náà máa lọ fẹ́ àwọn ọmọ lọ́dún 6. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí fẹ́ àwọn ọmọbìnrin lọ́dún 6, ẹjọ́ ṣé àti ìbáyé àwọn obìnrin yẹn jẹ́? Báwo làwọn ọmọbìnrin yẹn ti fẹ́ jẹ́ nǹkan lọ́la wọn àti irun tiwọn àti bá tiwọn jẹ́?
Irú yẹn, àwọn ọkùnrin náà padà máa ta àlùbọ́sà lọ́jà, àwọn ọkùnrin náà padà máa tata lọ́jà, àwọn ọkùnrin náà padà máa lọta lọ́jà, àwọn ọkùnrin náà padà máa ta magí, àwọn ọkùnrin náà padà máa ta kósté obìnrin, àwọn ọkùnrin náà padà máa ta pátá obìnrin. Gbogbo practically gbogbo iṣẹ́ táwọn obìnrin ń ṣe ní ilẹ̀ káàárọ̀ òjì ta mọ̀ mọ́ wọn, táwọn obìnrin fi ń jẹ ìyá lọ́jà. Obìnrin ló ń jẹ ìyá lọ́jà. Wọ́n máa pa kádàrá àwọn obìnrin wọn dà. Àwọn ọkùnrin, àwọn Fúlàní yóò wá wà lọ́jà wa, wọ́n bẹ̀rẹ̀ sí máa tata, wọ́n wà gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, nítorí pé kò sí nínú ìṣẹ̀dá àwọn ọmọ káàárọ̀ òjìrì ọkùnrin ká máa tata lọ́jà. So àwọn Haúsá, àwọn Fúlàní, àwọn yẹn ti gbà níṣẹ̀dá látara pé Islam ti pẹ́ lọ́dọ̀ tí wọ́n ti lo ìṣẹ̀dá àtipọ́ ti pẹ́, máa rọrùn fún àwọn àkàntẹ́kùn ọjà wa ni. Ọgbà àti gbalẹ̀ lọ́wọ́ wa ni wọ́n fẹ́ ba ti àwọn èèyàn. Destruction ní kíní yìí, systematic destruction ni. Wọ́n ń dọ́gbọ́n ba tiwa jẹ́ díẹ̀ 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 díẹ̀. Lẹ́sẹ̀ mọ́tò máa ń yà kó lọ́nà kó tó l'accident. Tá a bá ń sọ̀rọ̀ fún yín, àwọn ìrírí tá a ti rí lórí ilẹ̀ alàyè náà ti rìn díẹ̀. Ṣàṣà níbi tí mi ti fẹsẹ̀ tẹ̀ nílẹ̀ Lárúbáwá, ṣàṣà níbi tí àti fẹsẹ̀ tẹ̀ ní Yúróòpù, Áfíríkà wa gan, ṣàṣà níbi tá àti fẹsẹ̀ tẹ̀ àti rí tẹ́sí yín kọ́ sí i. Tájà ò bá rí kò ní gbóná o. Àwa tá à ń gbó yìí torí yóò jọ gbígbó lójú ẹ̀yin aláìmọ̀kan, ẹ̀yin tó yẹ pé ìfẹ́ ìran yín kò sí lọ́kàn yín, ìfẹ́ ilẹ̀ yín kò sí lọ́kàn yín. Ṣé mo ilé 30 ni mo, kí ni mo ní Nàìjíríà tí mo tó lè kígbe tó yìí? Ilé mélòó mo kọ́, mọ́tò mélòó ra, kí ni mo ní gọ́ńbẹ̀ tí mo tó lè pariwo? Kí ni èrè Nàìjíríà tí mo jẹ́? Ìjèrè Nàìjíríà náà kọ̀sẹ́ni tó bá di political post mú Nàìjíríà wọn lórí Nàìjíríà jẹ. Ìran mi kò di ṣòṣèlú rí, ìran mi kò jèrè ìjọba rí. Wọ́n ní àgùntàn jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ owó oníkálukú oníkálukú wá ń jẹ́ nínú wọn wa, à ń tẹpá mọ́ṣẹ́ ni. Oníkálukú wá fọ́nká sórílẹ̀. Àwọn kan wọ́n gba Sierra Leone lọ, àwọn kan gba Australia lọ, àwọn kan gba Germany lọ. Gbogbo wa fọ́nká sórílẹ̀ látara pé ẹ̀sìn tìbá tiwa jẹ́ lórí ilẹ̀ káàró jíire. Growing up, ìran wa ò fọ́nká, àwa àlójú kan ni, nítorí pé kí ni? Ẹ̀sìn tí ìbá tiwa jẹ́, àárín jẹ́ àárín mu, gbogbo ẹ̀ ń ṣe wọ̀tìwọ̀tìwọ̀tì. Àmọ́ nísìnyí wọ́n ní ká máa fọmọ kékeré. Ṣé ìyẹn ló wá kùkù wa ní gbogbo ohun tó wà láyé nìsín? Ká máa fọmọ kékeré ló wá kù? Ànábì fọmọ kékeré. Ìwọ náà tó bá ń wọ̀n, ìwọ àfáà yìí, ìwọ àbúbejì Sálàfí, olórí àwọn bandit Ìbàdàn yìí, ìwọ náà ò dẹ̀ wò ṣùṣù kó lọ sáàrin ọjà, kó dẹ̀ lè announce pé ẹ máa fọmọ kékeré, kó wá wọn tó máa ṣe fún ẹ. Ẹ wá sápamọ́ sínú kọ̀ọ̀rọ̀ yàrá yín, ẹ máa fún ohun burúkú ránṣẹ́ sí gbòòrò káwọn èèyàn máa wò ní wà. Ẹ fẹ́ bàtà wá jẹ́ àti jímọ̀ yín lọ́wọ́ o. Ìyẹn ọmọ káàárọ̀ jí, àwọn àǹfààní má tẹ̀lé ọ̀rọ̀ wọn. Wọ́n máa wá gbogbo ọgbọ́n àti gbogbo ọ̀nà láti máa sọ ọ̀rọ̀ burúkú fún yín, kẹ́ lè máa ṣe wà burúkú bọ̀. Wọ́n máa sọ in a very beautiful way. Ohun burúkú ni ó bọ̀, wọ́n máa pọ́n, wọ́n máa jọ, wọ́n á fẹ́ kó make sense sí ẹ. Ẹ jẹ́ ẹ kàn bèèrè lọ́rọ̀ ìgbésí nǹkan tó ń sọ yìí tó make sense ṣá. Ànábì yín tó ṣe ó make sense, kò make sense, but tí wọ́n ń sọ yìí bá ànábì ṣe yìí tó make sense létí tiẹ̀? Ẹ máa bèèrè lọ́wọ́, ẹ máa challenge wọn, ẹ máa jẹ́ kọ́pọlọ yín wà awake. Ẹ bá ń bá àwọn àfáyín sọ̀rọ̀, ẹ bá ń gbóhùn ẹnu wọn. Ò ní ṣoríire, ò ní ṣoríire, ò dẹ̀ ní ṣoríire. Wà bóbejì Sálàfí, olórí àwọn bandits Ìbàdàn, ò ní ṣoríire, ò ní jẹun tó dá lọ́bẹ̀. Ikú ó máa padà ráre kú ni tó gbẹ̀yìn mọ́ ló padà gbẹ̀yìn ẹ̀, ò ní padà rọ́mọ gbẹ̀yìn ẹ̀. Ẹ̀yin olórí burúkú dédé yìí, ẹ máa sọ ọ̀rọ̀ olórí burúkú jáde lẹ́nu láàrin àwùjọ tó yẹ ó yẹ kán lẹ́yìn ló kọ̀ pa ni. Gbogbo ìdájọ́ tí Islam gbé kalẹ̀ pé kẹ́ máa ṣe fún àwọn tó bá kọ̀yìn sí Islam, ìdájọ́ yẹn gbogbo lẹ́ka máa ṣe fẹ́yìn mùsùlùmí. Ẹ̀yin olórí burúkú, ó yẹ ká bẹ́ẹ̀ lórí sọnù ni. Òun ka nǹkan nínú ìwé ní tí ò da, ó wá ń ka fábà ní tó ń ká yẹn, kí ló fi tán mọ́ ọ̀ràn mi jọ̀mọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀? Ìran mi jẹ́ ìran Lárúbáwá. Ànábì ọmọ ọdún 6 sùn ẹ, ṣé ìyẹn ni kémi máa ṣe? Àti pé ṣé ìyẹn ló kàn wá kú báyìí lọ́wọ́lọ́wọ́ lọ́bẹ̀ pẹ̀lú bí ilé ayé wa ṣe rí nílẹ̀ káàrọ̀ òjíire? Ṣé ìyẹn tó kàn wá kú lélẹ̀ ká máa fọmọ kéékèèké? Àbí ẹ ṣe yá olórí burúkú léèyàn báyìí ganan? Ẹ ìdájọ́ ọwọ́ làwọn padà máa ṣe fẹ̀yìn àwọn ẹ̀yìn ara bíi ìwọ̀n bá péréte ló kù. Ẹ̀yin olórí burúkú bandit, olórí burúkú ọmọ ọ̀rọ̀ kíran, ẹ̀yin òfò yẹn, ọmọ olórí burúkú ọmọ Fúlàní tẹ́gbẹ́ ìran yín kò ṣàìsí tẹ́ lè do. Ẹ lè bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn, ẹ lè bá ewúrẹ́ sùn, ẹ lè bá ajá sùn, àgàgà ọbọ tó láìkì lókùlò yẹn, ẹ lè bá sùn. Kí ni ẹ̀sìn yín ò sọ fún yín pé kẹ́ má ṣàìbá sùn? Kò sí ohun tẹ́ lè do, kò sí ohun tẹ́ lè do nínú ẹ̀sìn yẹn. Ẹ do títí títí tí ẹ do lórí ọmọ ọdún 6. Ànábì Muhammadu ó dú ọmọ ọdún 6 wá bẹ́ẹ̀. Ànábì Muhammadu wá wọlé tọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin ṣe ń wọlé tí obìnrin ní ọmọ ọdún 9. Ìran bàbá ńlá kó bàbá tiẹ̀ ló ń wọlé tí ọmọ ọdún 9. Ìran bàbá ńlá kó bàbá tiẹ̀ kò ṣe pé ẹ̀yin olórí burúkú játijàti ní tí ìran yín ṣe tẹ́fídẹ́ ní òfò, tí ìran yín ò fi relevant lórí ilẹ̀ alàyè lẹ́yìn. Ṣé Fúlàní relevant? Gbogbo the Fúlàní are notorious, are renowned for destruction. Gbogbo ayé ló mọ̀ pé Fúlàní báńkọ́jẹ́ báńkọ́jẹ́ ni wọ́n. Ọ̀rọ̀ tó ń sọ yìí sí, ṣé kò ń ṣe ọ̀rọ̀ pé fẹ́ báńkọ́jẹ́ ni ká máa fọmọ ọdún 9? Àbí kí ni ní tó dáa sọ fún wọn sí? Ànábì fọmọ ọdún 6, ó bá sọ lọ́dún 9. Ṣé ìran bàbá ńlá kó bàbá tèmi ni Muhammadu tó jẹ́ pé ẹ wá ní kí n máa tẹ̀lé ìran bàbá ńlá kó bàbá àwọn aláìmọ̀kan? Because Muhammadu àìmọ̀kan ni, àìmọ̀kan mọ̀kan ló ń ṣe náà.
Aláìmọ̀kan ni gbogbo nǹkan tẹ́ kọ sínú ìwé Ìkùránì ni, àdìsí ni, sínú ni ìwà aláìmọ̀kan, ìwà pòkí ni gbogbo ọ̀rọ̀ yẹn náà àti gbogbo wa yẹn náà, gbogbo ìṣesí yẹn náà. In this 21st century, wàá wá set ring light, wàá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bí ẹni tó ti gbé kólóòsì, wàá máa sọ̀rọ̀ bí ẹni tó ti fa gọ́ọ̀mù. Ẹ̀yin àfáà, gbogbo yín pápátá, ìgbé àfẹ́wé gbogbo yín lọ́kọ̀ọ̀kan, ìjà ń padà máa pa yín ni, torí ìwà burúkú tẹ fẹ́ wù fún wa lórí ilẹ̀ káàró jí ni. Àwa gan bẹ̀rẹ̀ sí wù fún yín gbà táwọn when by the time our full people are fully awake, agbára yín ò ní ká. Ṣé wildfire yìí ó kọ̀ ra ń bọ̀ díẹ̀ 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 ni. Àwọn èèyàn wa ti jí, wọ́n kàn bá yẹn hibernate sínú ẹ̀sìn yẹn ni. Wọ́n ń retí mistake yín, mistake yín lọ́ máa fa bẹ̀rẹ̀ sí ṣe kí nìyẹn fún yín. Mo kò ti sọ fáwọn èèyàn wa ńlẹ̀ káàró òjíire sí yóò mọ̀ pé àbúbíyì Sálàfí, ìwọ náà lọ rán mi létí pé àwọn kan láyé ìgbà kan tó bá mólè ńlẹ̀ káàró òjíire pé wọ́n máa ń po sìmẹ́ǹtì bí ẹ̀bà, wọ́n wàá fa sí olè yẹn lọ́fun. Gbogbo ẹ̀yin àáfà olórí burúkú, ẹ̀yin ọmọ kíran àjòjì gbòdògbò tẹ́ fà balẹ̀ wá jẹ́ yìí, àmọ́ padà máa fa sìmẹ́ǹtì sí yẹn sí yín lọ́fun. Tẹ́ máa ta máa ní kẹ́ máa jẹ́, kẹ́ máa gbé mi, kẹ́ fún mi lò. Àwa gbá ìṣó sí six mọ́ yín lọ́pọlọ, because torí yóò bá pé ìbàdí tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí gbá ìṣó mọ́ yín lọ́pọlọ, torí pé ah, Sàràfà dín Gbadébọ̀ jẹ́ lẹ́nu wíwọ̀ yẹn àti gbáṣọ mọ́ lọ́pọlọ, ọpọlọ ti reset. Ìmọ̀ràn ọ̀nà ẹlẹ́hà Abdulmajid yẹn àti gbáṣọ mọ́ náà lọ́pọlọ, tọpọlọ reset fúnra rẹ̀ gan, ọpọlọ gan máa reset láì tí ì rí ìṣó. Ẹ sọ pé ìyá olórí burúkú ni. Gbogbo àwọn ọmọ Chinese, wọ́n wà ní China tí wọ́n ń ṣe nǹkan ribiribi, tí wọ́n ń gbé nǹkan gidi ṣe. Japanese children, wọ́n wà ní lab tí wọ́n ń to nǹkan papọ̀, tí wọ́n mú nǹkan papọ̀, tó ń yẹ nǹkan wò, tó ń gbé nǹkan jáde. Ẹ́ àwọn ọmọ Australia, wọ́n wà níbi kan nínú lab tí wọ́n ń kun, tí wọ́n ń hun, tí wọ́n ń pa, tí wọ́n ń dè, tí wọ́n ń tú níbẹ̀. Nílẹ̀ káàárọ̀ òjíire, ìwọ wá ń sọ fún àkàbà fún ọdún 6. Àwọn ọmọ tábà tí wọ́n fẹ́ lọ́dún 6 tàbí bá sùn lọ́dún 9 yẹn, kí ni èrè wọn? Kí ni ìgbésí ayé wọn? Báwo ni ìgbésí ayé wọn ti máa rí? Ẹ rò pé bí ẹ ṣe ya olórí burúkú wá láti inú oyún gbogbo ayé gbọ́dọ̀ ṣe ya olórí burúkú bẹ́ẹ̀? Ìfàdí ìjọba gan, kí lẹ̀ ń wò? Gbogbo àwọn wọ̀nyí láì tiẹ̀ inú ẹ̀wọ̀n ló yẹ kán wà báyìí, inú gáló ló yẹ kán wà báyìí, kán máa fi hàn bí wọ́n ṣe ń pa àwọn èèyàn. Irú àwọn wọ̀nyí, ìṣẹ̀lẹ̀ kẹ lọ kẹ kó aṣọ sí wọn lọ́rùn. Ẹ̀yìn ìjọba, kẹ lọ máa fi wọn kojú àwọn bandit. Irú àwọn olórí burúkú wọ̀nyí, wọn yẹ láàrin ìlú náà, wọn bá tiwa jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló gọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè dánú rò. Ẹlòmíì tó bá fẹ́ tọ̀, ẹ̀ṣẹ̀ máa sọ fún kó lọ tọ̀ ni. Irú àwọn ọ̀rọ̀ burúkú táwọn eléyìí tó ń sọ yìí nìsín, àwọn yẹn máa mú lọ. Ìjọba, ẹ bá palẹ̀ àwọn arábí mọ́lẹ̀ náà. Ìjọba, ẹ máa bá palẹ̀ wọn mọ́lẹ̀. A mọ̀ pé ẹ̀ ń lò wọn for political tool. Reason yẹn tẹ́ fi lè ṣe kankan fún wọn. By the time tí àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí dìde ṣe ìdájọ́ ọwọ́ wa fáwọn afá burúkú yìí, apá ìjọba ò ní ká o. Ọ̀rọ̀ olórí burúkú ká máa bọ́mọ kékeré ṣe máa gbà wá kẹ́ ẹ̀ níta aláàsọ lélẹ́yìí, ká máa dún ọmọ ọdún 9 inú ẹ̀ wo ẹ̀pọ̀n bó ṣe tóbi tó yìí sí kí lọ kí ọmọ ọdún 9 di ṣé kò ní kú? Èyí olórí burúkú jáde ọmọ ẹran yìí. Wọn bá ti bí ìpọ́nrípọ́n gba bàbá ńlá bàbá bàbá tiẹ̀ da ìwà àbúbẹ̀yì Sálàfí, olórí àwọn bandits Ìbàdàn dá wá sórí ms bàbá, kò jáde, kò bóde, kò yé sápamọ́. Wá sórí ms bàbá, kò wá defend aláǹbẹ̀, wá defend Mọ̀mọ́dù Mọ̀mọ́dù bọ́mọdún 9 sún yẹn, wá defend ẹ̀ lọ́dọ̀ ms bàbá yẹn. Tọ́n bá bí ìyá ńlá kú ìyá ńlá ìyá tó mọ̀ pé ẹ̀yin àfa yìí, àwọn ìyá yín ló máa ń ní ìtumọ̀ sí, àwọn bàbá yín ò jámọ́ kankan. Tọ́n bá bí ìyá ńlá kú màmá ńlá kú ìyá ńlá kú ìyá ńlá kú ìyá ẹ̀dá wà búbẹ̀ Sálàfì, wá sórí ms bàbá, wà tàwọn ẹ̀ńtọ́rì jẹ àwọn sọ̀rọ̀ ẹ̀ kó wọn sòdì. Wá sórí ms bàbá, kó wá defend àlá. Àwọn fẹ́ sọ pé ògbọ́n pẹ́ ms bàbá àwa ta kété wa máa fohùn ránṣẹ́ wọ́n ká wọ́ọ̀dì. Ṣèbí òun defend àlá ni àlá dẹ̀ gbéṣẹ́ fún yín pé kẹ máa jagun sójú ọ̀nà òun, kẹ máa jà ń gbogbo gbà, kẹ máa fi defend òun. Wá jà lórí ms bàbá náà ní tó ń sá. Tó bá dẹ̀ mọ̀ pé ó lè wá sórí ms bàbá, ṣe fídíò jáde fẹ́ ms bàbá pé ms bàbá, mo challenge yẹ o, nígbà báyìí ó ká pàdé bí báyìí, á wá àkúrà wá bẹ̀. Ẹ wá sapámọ́ sókèrè, ẹ wá máa fohùn ránṣẹ́ bí ọ̀lẹ, ẹ máa fohùn ránṣẹ́ bí ọ̀lẹ, ẹ wá máa tútù kùtù, ẹ máa wíwèé kú, ẹ máa sọ̀sọ́kùsọ lẹ́nu, ẹ sọ pé ń sọ̀rọ̀. Ìgbà díẹ̀ ló kù fún yín o. Àwọn ṣáà ń retí ẹ kó wá defend Allah lọ́dọ̀ ms bàbá. Ń táwa fẹ́ nìyẹn. Iṣẹ́ tó lè ṣe fún Allah nìyẹn, láti lè ran Islam lọ́wọ́ ńlẹ̀ káàrọ̀ òjìrì, Islam tó ti ń kú lọ yìí, láti lè bá Allah jí padà. Sọ pé iṣẹ́ olóore ní fún ẹ, wàá wà lè yọ́nà Allah níbi tó ti máa lọ dó 72 virgins. Ṣó mọ̀ ṣá? Kò ń ṣe dandan orí platform ms bàbá. Ẹ lè mú anywhere, ẹ lè mú ọ̀dọ̀ BGM, ẹ lè mú ọ̀dọ̀ Daddy Freeze, ẹ lè mú ọ̀dọ̀ ọba Solomon, pé àti tẹ́ lè mú. Kódà ọlọ́ba sàlò, platform ẹ náà tóbi, ẹ lè mú ọ̀dọ̀ ẹ̀. Ẹ̀hẹ́n, ká wá sọ̀rọ̀ Allah àti Mọ̀mọ́dù mẹ́ẹ̀. Ọmọ ọdún 9 tó sọ pé Mọ̀mọ́dù bá sùn bàbá 57 years yìí máa rúbọ̀ wá bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀rí tó ní lọ́wọ́. Káwájọ kọ́wọ́ bọ̀ pé ṣé tí Mọ̀mọ́dù ṣe yìí ṣó dáa àbí kò dáa? Kò dẹ̀ wá sọ́ńbẹ̀ kó dáa, gbogbo èèyàn dẹ̀ pàtẹ́wọ́ fún ẹ, ló bá tán. Kí ló tó ní, kí ló nira tó yìí? Ẹ ṣèbí inú ìwé yín ló wà. Àwọn òdẹ ká dáadáa àtú dáadáa bá dẹ̀ ká dáadáa bá tú dáadáa àti fẹ́ gbọ́ lẹ́nu yín pé báyìí ló ṣe rí, kí ló tó fi rí báyìí? Kó bá yọ kó mú òkun nù bẹ̀.